Lè wáyé kó mọ̀ làlébù kankan. Ìpín táyé ó yàtọ̀ sí ti Kànìdé o. Wọ́n lè jọ dáyé ìpín wọn yàtọ̀ síra wọn yé. Bí mo ti kọ́ tèmi o, ó yàtọ̀ sí tìyẹ. Bó ti yan tìyẹ, ó yàtọ̀ sí tèmi o. Má jẹ́ n ra kan, má jẹ́ n ra mí kan pé mo ṣetán kú.
Bídé fún mi má fi táyà Bíọ́dún.
Olóko ń roko.
Ẹgbẹ́ mọ̀lúṣàbí ọmọ gbòǹgbà kàlà o. Ó ní mọ́ta o, ọ̀la mọ́ta. Ṣéun ni ó jẹ́ ká mẹ́ni tó bà lókè ọ̀la mẹ́jọ. Ọmọ tẹ̀yà bá kú, ṣe bẹ́yà ni ó mọ̀mọ́ jọ.
Olóko ń roko, ìjì ń jì mí o, olódò ń rodò, má jẹ́ ràrò kan, má jẹ́ rà mí kan.
Bẹ́ẹ̀ ṣe tán kú,
Orúkọ tèmi ni Desola Alina.
ayé ṣe tán.
Mo believe pé ó máa sound funny because orúkọ obìnrin ni surname mi. But unfortunately, mi ì mọ bàbá tó bí mi lọ́mọ. Ìyá mi nìkan ni mo gbọ́njú bá. So mi ò ní choice ju kí n máa jẹ́ orúkọ wọn lọ. Ṣé rí bí mo ṣe wà? Ìṣòro méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ní nígbèésí ayé mi. Ìṣòro alákọ̀ọ́kọ́, ìyá mi.
Oya sáré wọlé kó wá gba chocolate. Wá jẹ chocolate. Oya sáré wọlé kó wá gba chocolate. Wá jẹ chocolate. E go sweet you, e go sweet me. Wá jẹ chocolate. My mama no dey, my papa no dey. Wá jẹ chocolate. Oya sáré wọlé kó wá gba chocolate. Wá jẹ chocolate. Oya sáré wọlé kó wá gba chocolate. Wá jẹ chocolate. E go sweet you, e go sweet me. Wá jẹ chocolate. My mama no dey, my papa no dey. Wá jẹ chocolate. Ọmọ na me and you. Inside my room, we no need to negotiate. In fact, mo ma appreciate. Jẹ́ ká jọ cooperate. No dey hesitate. Mo ti pẹ́ tí mo ti ń date. But ó underrate. Jẹ́ ká relate. Kò lè gba chocolate. Ìjọba jọ get chocolate. Mo dẹ̀ fẹ́ kó circulate. Sáré wọlé kó wá gba chocolate. Wá jẹ chocolate. Oya sáré wọlé kó wá gba chocolate. Wá jẹ chocolate. E go sweet you, e go sweet me. Wá jẹ chocolate. My mama no dey, my papa no dey. Wá jẹ chocolate. Wá jẹ, wá jẹ, wá jẹ, wá jẹ, wá jẹ, wá jẹ. Even though never take like I promise, I go on my gen. I go do am jeje. Only me and you right here. In fact, you no go sweat. I go do my now I know the beat, oh. I say na da beat, oh. This one another hit, oh. Yes, I'm Oya sáré wọlé kó wá gba chocolate.
Mommy!
Ọlọ́run kò ṣe ìpàdé wọ̀ yẹn lọ. Wọ́n lọ́wọ́ bàbá yìí lọ lára.
Ẹ jọ̀ọ́ mọ́mì, kí ló ń ṣẹlẹ̀ nílé? Kí ló ń ṣẹlẹ̀ níbà ìtorí Ọlọ́run? Ìta làwọn small small boys tó ń tẹ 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 tó ń fọwọ́ tẹ̀ra nínú ara báyìí. Kí ló ń ṣẹlẹ̀ báyìí, mọ́mì?
Gbọ́dọ̀ kí ni ìṣòro wọn ọmọ yìí náà? Ṣọ́bí sọ́ni mẹ́jẹ̀ mi àti ẹni? Ṣé pọ̀nipọ̀kú la yára bàbá lè rọ́bà mi kọ́lé ìnáwó kí ni problem ẹ̀ gan-an? Kí ló máa ń bọ̀ sí yìí?
Ẹ wò, ẹ wò mọ́mì, èmi ò ready láti bá yín fa wàhálà lọ́sàn. But tẹ́yìn náà bá fẹ́ rí pípọ̀ ojú mi, ẹ sọ fún àwọn riffraffs ẹni kó bọ́ta kúrò nílé, ẹni kó bọ́ta kúrò nílé.
Wọ́n ló sọ̀rọ̀ yẹn náà. Ṣé ìwọ o máa tẹ́? O jẹ́ mọ́ fúnra rẹ̀ kọjá kò jẹ́ kó rí ẹ pé àbí kí ni mo ń bọ̀ sí ọmọ àbídáwò iná?
Ẹ mama, kí ló wá pùn náà? Ẹ ń jójú ayé o.
Ẹ̀yin guys, ẹ ní problem. Tó ti yé yín, ẹ̀yẹ mẹ́lò, ó ń jambla ni, ó ti yé yín. Ẹ̀yin guys, ó ti ah ah. Tí ẹ máa ń wojú ayé, ẹ́ ayé lẹ̀ ń bá ṣe wáyé fúnra rẹ̀ má wojú ayé, eléyìí kẹ̀kọ́ lẹ́nu bẹ̀, ó wẹ́.
Ṣé ká máa kásì ni?
Àdí mi, ọ̀rọ̀ yá àtọmọ ló délẹ̀ yìí. Ó tó ṣẹlẹ̀ sí ni pé ẹjọ́ ẹ̀yìn àtọmọ yín nìyẹn, a máa yanjú yẹn létà àwọn ọ̀rá yìí.
Ló ṣẹlẹ̀.
Pàdé mi, wọ́n jà lọ́rùn òkà yìí.
Ó pa ayé tì.
Jẹ́ ká get out.
Ẹ má sọ pé fẹ́ máa kásẹ̀ náà.
Ìyá ẹ bójú ń bẹ̀, ẹ má máa lọ sùn.
Ṣé wọ́n fẹ́ kásẹ̀?
Ẹ ká máa yá wọn.
Ẹ̀yin guys, ẹ wá wò ó. Fàájì wà lára mi náà, ẹ má ṣe.
Pàdé mi, má lọ pẹ́rẹ́pẹ́ o.
Kọ́ ló pa fàájì mọ́ ara.
Mọ́mì, get out! Ṣáwọn ilé ní future báyìí.
Ṣé àwọn gan ní future? Mo bí ẹ. Wọ́n jẹ́ ìsọ̀ kọ́kọ́ fún ẹ.
Ṣé báwọn aláìbáríkà yẹn ṣe lọ? Tí n bá máa fi padà wọnú lẹ́yìn, gbà bẹ́ẹ̀ tiẹ̀ ti bàjẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, I'm coming.
Bọ́lá, òun wò mí ràn ni.
Wo ọ̀rẹ́ mi, sórí ọ̀rọ̀ ṣùnùkùn lọ̀rọ̀ tó wà nílẹ̀. Ojú ṣùnùkùn lèèyàn máa fi wò ó. Tí n bá sọ fún ẹ pé nǹkan tí mo rí nínú ilé yín lọ́sàn-án yìí, pé kò yà mí lẹ́nu, irọ́ ni mo pa. In fact, ó yà mí lẹ́nu gidi gan ni. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìyá ẹ̀ ni ò ní láti máa pariwo mọ́ wọn, àbí kó máa sọ̀rọ̀ sí wọn, àbí kó máa bú wọn. Ariwo kọ́ lọ̀rọ̀ yìí o. Wàá pe mọ́mísí ẹ̀ nítùbínùbí, wàá sit wọn down, wàá dẹ̀ bá wọn sọ̀rọ̀.
Bọ́lá, ó dàbẹ̀ ni pé ọ̀rọ̀ yìí ò yẹ rárá àti rárá. Kí n máa bá mọ́mì sọ̀rọ̀ lẹ́lẹ́kẹ̀lò. Ṣé báwọn náà bí mi, àwọn nìyá mi? Àtijọ́ ń gbé pọ̀ láti kékeré ni. Bí mọ́mì ṣe máa ń ṣe nìyẹn ní gbogbo ìgbà láti kékeré náà ti máa ń ṣe gbogbo ranù tó máa ń ṣe. Gbogbo ìgbà tí málẹ̀ ti ní àǹfààní láti bá wọn sọ̀rọ̀ ni máa ń bá wọn sọ, mọ́mì, ẹ ti ń dàgbà, ẹ ti ń dàgbà, ẹ jáwọ́ nu gbogbo ìwà pálapàla yìí. Ṣé tí bá bẹ̀rẹ̀ sí ń bímọ sí táwọn ọmọ mi tó ń rí ìwà yìí lọ́wọ́ yín, báwo lẹ ṣe fẹ́ kán máa rí yín? Mọ́mì ò ready láti change. She is not ready to change at all. Ah, ó ti sú mi, Ọlọ́run, ó ti sú mi, ọ̀rọ̀ mọ́mì ti sú mi, ó ti sú mi pátápátá.
In that case, tó ti mọ̀ pé ó ti ń bá wọn sọ yẹn, o ní láti máa bá wọn argue o. Sórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, agídí ò ṣe o, ìjà ò ṣe, ariwo pàápàá ò ṣe. Since tó ti mọ̀ bẹ́ẹ̀ yẹn, wàá múrọ̀ wọn tọ́lọ́run lọ ni, wàá fi sínú àdúrà.
Wo Bọ́lá, sórí tí apá àdúrà bá ń ká gbogbo ọ̀rọ̀ èèyàn, apá àdúrà ò lè ká ọ̀rọ̀ mọ́mì, nítorí pé ọ̀rọ̀ mọ́mì ti ga ju apá àdúrà lọ. Ọlọ́run bá ń gbọ́. Ọ̀rọ̀ àdúrà ò lè rànràn mọ́mì, tí ẹ gbàgbé kò tí ẹ Ọlọ́run tí ẹ lè gbọ́rọ̀ tí mọ́mì yẹn because ó ti kọjá àdúrà.
Don't ever say that. Má ever sọ bẹ́ẹ̀ mọ́. Sórí aṣiwèrè èèyàn ló máa sọ pé etí Ọlọ́run dípọ́ Ọlọ́run ò kí ń gbàdúrà. Kò sí nǹkan tápá àdúrà ò ká. Ṣó ti gbọ́ ọ̀rẹ́ mi jọ? It's okay.
It's okay. No problem. Jẹ́ ká wọnú yàrá lọ, adé padà wá tidy up bí báyìí. Can you imagine láì ṣe bí àpá ó gbogbo lé?
So messy.
Oh God. Mọ́mì, mo fẹ́ rí yín.
Tó bá ṣẹlẹ̀ ní kó já gbọ́.
Mo fẹ́ bi yín ní ìbéèrè kan ni.
Màá sọ, etí la fi ń gbọ́rọ̀.
Mọ́mì, mo fẹ́ bi yín pé ṣé ẹ̀yin lẹ bí mi ṣá? Àbí mo dẹ̀ níyàá mi ń bò mí?
Ó jábọ́ láti ojú ọ̀run.
Mọ́mì, ẹ wò, ṣé rí èmi tí mò ń béèrè ìbéèrè lọ́wọ́ yín, tèmi yé mi o. Because ẹ kì í ṣe bí ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹ bí mi rárá. Ládùúrú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, ẹ tí ẹ ṣe bí ìgbà tẹ́ ẹ mọ̀ sí rárá àti rárá. Ah, èmi nìkan lẹ bí náà. Kò ṣáà ṣe pé bóyá mo níwájú àbí mo lẹ́yìn lẹ́yìn. Kò dẹ̀ ń ṣe pé bóyá ẹ ní nǹkan kan tẹ́ ẹ̀ ń ṣe débi tá a bá sọ pé bóyá ẹ ti busy jù láti attend sí mi. Ọ̀rọ̀ ìgbésí ayé mi ò tiẹ̀ jẹ yín lógún rárá àti rárá. Ẹ tiẹ̀ rí mi bí ìgbà tí mo já mọ́ nǹkan kan. Ládùúrú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi, mọ́mì. Bó tiẹ̀ jẹ́ pé ẹ máa lọ sọ́dọ̀ pásítọ̀ ni, bó dẹ̀ jọ́dọ̀ àwọn babaláwo àbí àáfà àbí anything, ẹ tiẹ̀ jáde sọ̀rọ̀ mi, ẹ tiẹ̀ kí ń tara mi rárá. Ṣé mo ní ìyá mi ni? Tó bá jẹ́ pé ẹ̀yin kọ́ lẹ bí mi, ẹ sọ fún mi náà kí n lọ bá ìyá tó bí mi lọ́mọ gangan.
Ó láyà gan. Tí ẹ̀gbọ́n náà ta ló máa ń gúnyán fún ẹ tó lè tọ̀bì òṣòro náà? Mo bí ẹ. Kí ló tún yẹ kí òbí ṣe fọ́mọ tí mi ṣe fún ẹ? Education ló dá kí òbí fún ọmọ láyé yìí, mo fún ẹ. Ó ka ìwé. Kí ló tún wá fẹ́? Wọ́n ṣe wọ́n wà létò sọ pé ò níwájú ò ní lẹ́yìn. Campaign o, after election nìyẹn o. Kò ń sọ̀rọ̀ tèmi o. O gbọ́ báyìí. Tó bá rò pé bóyá ilé yìí bó ṣe wà yìí, tó bá rò pé bóyá rẹ́díbìtì àyà kan dé pé ẹ torí pé wọ́n nìkan o ti wá rílé kan, Tó bá máa fi ṣe fi búrẹ́dì kó wọn lọ́bẹ̀ gẹ́ kó jọ. Ṣé ti yẹ tí wọ́n bá kú báyìí, máa ta léyìí ni màá wá gbé fún charity. Kò dẹ̀ face life ẹ̀. Kọ́sẹ̀ yóò mọ̀ kọ́ tó fẹ́ kí n ṣe. Àwọn akẹgbẹ́ ẹ wọ́n wà ń lu òyìnbó tó bá mọ̀ yìí pé ìwé tó kà kò tú ẹ lọ́kọ́ ya dresser. Tí hairdresser bá tún wá tẹ́ ẹ lọ́rùn, èmi tún ní àǹfààní láti tún yá ẹ lówó láti fi ra tíkẹ́ẹ̀tì. Owó yẹn mo yá ẹ ní o máa san padà fún bá ti ṣiṣẹ́ lọ́rùn kó máa sẹ́ẹ̀dẹ̀ owó yẹn sí èmi padà ní o. Mo máa sán ìwà tọwọ́ bọ̀wé báyìí pé mo bẹ́ ẹ, mo rán ẹ lọ lóyìnbó, mo ra tíkẹ́ẹ̀tì fún ẹ, wàá dẹ̀ máa dá owó padà fún mi iye ọdún tó bá tó san tán ni. Àwọn akẹgbẹ́ wa tó ń ṣe iṣẹ́ gbéyàgbéyà lóríṣiríṣi, wọ́n ń bá wọn fọ tọ́lẹ̀tì nínú òyìnbó, kò sí tí wọ́n ń ṣe. Ó lè máa wéèsì ẹlẹ́jì ẹ̀ sí bíbá yìí tó kàn máa wéèsì gbogbo bọ́dì òun rè òun orí dẹ̀múdẹ̀mú bí ẹrú wèrè yìí ń sìn. Wàá jí láàárọ̀ láì wàá jẹun, wàá ń complain. So fẹ́ sọ mí dìyà tójúbọlé kí n máa sáré kiri àbí? Mi ò sáré kiri nígbà mo wà ń sàn góòde, mo á dẹ ọdún gbá tán, màmá lọlé babaláwo kan, àwọn máa ní ẹ̀mẹ́ ewúrẹ́ wá, ẹ má gùtàn wá, kò sí ní tó jọ àgùntàn yẹn kan tí ń bá rówó ẹ̀mí gan máa fún àwọn ajẹ́ fúnra mi ni. Wọ́n á ń bèbí sọ ẹ pẹ́pẹ́sẹ́ ò mọ̀ bóyá o rọ̀bọ́ láti ojú ọ̀run ni. Dájẹ́ ẹ̀ tí èkúta ló máa ń rún ẹ sí mi náà tó máa ń tà láti gíṣẹ́ fún mi tẹ́rù òkè ń bà ẹ́ o láyà gan o. Ẹ ẹlẹ́dẹ̀ ọ̀sán jẹ́ tí bá rẹ̀ ẹ̀ pẹ̀ máa ṣú ẹ̀ orí mọ̀gìrì mọ̀gìrì bí ẹrù olè gbogbo oúnjẹ ló jẹ tẹ́rọ ẹ̀rọ mẹ́fọ̀ jẹ tó jẹ lẹ́ẹ̀kan ṣoṣo. Ó bá kiri ẹ̀sìn mọ́lẹ̀ báyìí ẹ̀rọ kò bí kò tó gbọdọ̀ kú ẹ̀ ní níjẹkújẹ òṣì. Àárọ̀ ya láàárọ̀ yìí ni mo rí lórí dáìní báyìí tó ẹ̀rọ mẹ́fà ló gbé wájú tó ń jẹ. Ṣé ẹni tó níṣòro ń jẹun? Pẹ́tọ́ mi ti tójú bọlé.
Ó funny bí mọ́mì mi ṣe ń live life wọn nìyẹn. Kò dẹ̀ sí ẹni náà tó lè bá wọn sọ. Wọn ò lè yí padà láéláé. Ṣé wàá rí o? Ìyẹn tún wá kéré nínú ìṣòro tí mo ní. Ìṣòro ẹlẹ́ẹ̀kejì tó jẹ́ pabambarì ẹ̀, òun ni wípé bẹ́ ṣe ń wò mí, apààyàn ni mí. Èèyàn mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo ti pa.
Táyé, ta ni ẹ́? Ta ni ẹ kọjú sí mi? Ẹ̀hẹ́n, mo mọ̀ rí láti bò, kí ló fẹ́? Kí ló fẹ́? Ò dẹ̀ dáhùn, kí ló fẹ́? Ta ni ẹ má rò pé ó máa dẹ́rù bà mí, sọ nǹkan tó jẹ́, kí ló fẹ́? Ah, ẹ̀rù lè bà mí, mi ò ṣerú ẹran bẹ́ẹ̀, èmi kò easy. Sọ̀rọ̀ tó bá pẹ́ tí bá wà ẹ̀. Ta ni ẹsẹ̀? Ah! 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 Yeah! Ah! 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 Irú àlá wo lélẹ̀? Ah. God forbid. God forbid. Ní orúkọ Jésù, bàbá, ní orúkọ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ ti Jésù, bàbá wa àti Ọlọ́run wa, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́, mo bẹ̀ ẹ́ Ọlọ́run mi o, gbogbo Àlákàlà ibikíbi tó bá ti ń bọ̀ wọ́ lọ́hùn, back to sender ní kò bá mi ṣe. The Lord answered by fire. Kúrò nídìí mọ́tò mi, mo fẹ́ gbé mọ́tò. Kúrò nídìí mọ́tò mi, mọ́tò mi lélẹ́yìí, mo fẹ́ gbé kúrò kí n máa lọ.
Ọ̀nà mi ṣe o.
Sèmi ta ni pé kí ni?
Arábìnrin kan wà tó ń sáré kìtàkìtà tó fẹ́ fẹ́. Má fẹ́ o. Tó o bá fẹ́, ikú ni o.
Ok, ó ti yé mi ṣùgbọ́n another way to make money ní Naija. Ẹ̀ ń try ṣùgbọ́n just dey. Gbà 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 gbà. Ìyá kó jẹ́ kí n gbé mọ́tò mi jọ.
À ń pè alátẹ̀dá mi ṣẹ̀kẹ̀rẹ̀ ni ọba Adéyẹmí Àìrí. Ọba Adéyẹmí Àìrí.
Má ta irúkọ bẹ́ẹ̀ jáde kókó lọ ẹ lọ.
À ń pè alátẹ̀dá mi. Stop ẹ o, stop ẹ o. Ẹni ọba Adéyẹmí Àìrí ṣẹ̀kẹ̀rẹ̀ ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó.
Ọ̀rọ̀ tí wèrè yìí sọ, èmi ò tẹ̀ tètè mọ̀ pé wèrè ni. Kò sọ́mọ kankan tó wà lọ́wọ́ èmi tí mò ń tẹ̀lé àbí tí mo fẹ́ fẹ́ báyìí. Ṣó lè jẹ́ Désọlá ṣá? Désọlá. Kò possible. Tó bá jẹ́ Désọlá ni eléyìí tí mo fò, màá fẹ́ eléyìí ó ṣùọ̀. Ah, with all the figures and everything. Ah no. Tó bá jẹ́ Désọlá ni èmi á ṣe eléyìí. Ikú kankan ò lè pa mí. Ọlọ́run, ó ṣùọ̀, èmi gangan mo níkú lápò, ọ̀dọ̀ mi nífẹ̀ẹ́ láti gbà. Kò possible. Désọlá, eléyìí ó tanra ẹ̀ dànù. So, come to think of it, ẹ̀yin obìnrin, kí ló tó yẹ pé ẹ máa ń like láti play hard to get? I mean, ṣé o mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ti lose ọkọ tó yẹ kó fẹ́ délé torí ìyẹn ṣá? I mean, nǹkan tó bá fẹ́, go for it. You know, why? Òun ló ti eventually gbà fún mi yìí.
Bíọ́dún, ó mọ̀ wípé anything tí èèyàn bá fẹ́ ṣe ní ayé ẹ̀, o gbọ́dọ̀ take time rẹ̀ náà. Ẹ̀yin ọkùnrin náà ẹ̀ kì í ṣẹran rírọ̀. Ẹ̀yin kan lè gbà fún yín báyẹn náà tí mi mọ irú ìwà tó ní. Mo ní láti study ẹ̀ náà kí n mọ bó ṣe jẹ́, kí n mọ̀ pé okay o, ìwà tí ẹ bá tèmi mu kí n tó lè gbà fún ẹ. So I was just taking my time.
Well, all right, you see. Ẹ o ní láti mọ irú èèyàn tí mo jẹ́. Ṣùgbọ́n irú èmi o, Abíọ́dún ti tèmi, ó dá mi lójú pé látijọ́ tó ti rìn ò tí ìrọ́kùnrin tó dá bí tèmi rí.
Excuse me?
Oh yes, èmi ò kọlà now. I mean, yes. So ìyẹn gan lásán ó ti pass me. Sincerely. No, but Desola, consider yourself to be very lucky to have me.
Why?
Because I'm caring. Yeah. Ṣé bí mo ṣe tún wá wà yìí? Tó bá gbà fún mi délẹ̀délẹ̀, Desola. Tó bá sọ yes the level tí mo fẹ́ kó sọ dé. Man, I'm very strong in all areas.
As in,
Trust me, má jẹ́ kí n bẹ́.
you are not serious. Ó mọ̀ wípé public place la wà, iṣu yẹ kó máa sọ̀rọ̀ nǹkan báyìí níta.
Nítorí àwọn ìṣòro aṣọ pé má jẹ́ kí n bẹ́.
Kò má ti bẹ̀ wọ́n ti bẹ̀ báyìí o.
Ah, no, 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 no. Ṣé tí bá ní kí n go further? Ah, swear to God, I am very, very romantic.
Oh.
I am sexy.
It's okay.
Eléyìí jọ àwọn kẹ̀kẹ́ tá ń gùn sẹ́yìn gbà ní. Tó jẹ́ pé bólúwẹ̀ bá ba kẹ̀kẹ́ jẹ́ báyìí, yóò máa làágùn ní kó tó délé òun kẹ̀kẹ́. Èyí ni Yorùbá ń pè ní Ó ṣe ń làágùn bí ẹni tó ba kẹ̀kẹ́ jẹ́ báyìí. Ọ̀tọ̀ yẹn fẹ́ dà lérí ẹ̀, ọ wá wà nẹ̀rọ. À ń bọ̀ o. À ń bọ̀. Gbogbo tẹni olúwẹ̀ bíi pé olúwẹ̀ gòkè àrùn. À ń bọ̀. Ẹ ǹlẹ́ madam, ẹ káàbọ̀. Ṣé dáadáa lẹ dé? Ẹ ṣọ́ọ̀pù òjèpo.
Well, yeah.
So baby, I'll see you tomorrow, right? Kí ló dé tó ń wò mí báyìí?
Honestly, bí inú mi ṣe dùn tó, tí èèyàn bá gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀ láéláé, honestly.
Ṣé inú tiẹ̀ jẹ́ race course ni tó ń fi fẹ́ máa gun ẹṣin inú ẹ̀?
You don't get it. What I'm trying to say is, I mean, I'm tripping all over again.
Ẹ̀yin ọkùnrin bẹ́ẹ̀ ṣe máa ń sọ nìyẹn. Ẹnu yín ti dùn jù. Ọ tẹ́ bá ti fẹ́ gba àwọn ẹ̀bà náà lẹ máa ń bẹ̀bẹ̀. Tẹ́ máa sọ, "Okay, I'll do this, I'll do that." Tẹ́ bá ti rí nǹkan tó yẹ ẹ fẹ́ sìn, ẹ ní ṣe bó ṣe yẹ kẹ́ ṣe mú.
Wo Desola, mo yàtọ̀ lọ́kùnrin o. Oh yes. Mo yàtọ̀ sáwọn gbàtú ẹ̀yọ̀. Àwọn gbàtú ẹ̀yọ̀ ló máa ń tan obìnrin. Mo lè kọ́ mansion fún ẹ. Lẹ́yìn ẹ mi ò ní fẹ́ lòmíì mọ́. Wọ́n dẹ̀ mí nǹkan tó ń sọ. Ṣùgbọ́n èmi, Abíọ́dún, tí bá sọ fún ẹ wípé ẹ kalẹ́, dájúdájú ilẹ̀ ti ṣú ni.
Are you sure about that?
Trust me.
Okay, no problem. Ọlọ́run á jẹ́ kó o lè ṣe bó ṣe sọ.
I mean, thank you very much for giving me a chance.
Okay.
Trust me.
All right, no problem.
You're so sweet a lady.
Thank you. Thank you. So, I'll see you.
Come on, a hug, at least. Thank you, darling. Thank you so much.
Oh, my mom.
Oh, sorry.
Ó yá, máa lọ kí n máa wọ̀ ẹ́ báyìí.
No, no, no. Ìwọ ni kó kọ́kọ́ lọ now.
Ìwọ làlejò náà, ó gbọ́dọ̀ kọ́kọ́ jáde.
No, you have to go inside and I'll drive off.
Okay. So, I'll call you.
All right, darling.
Bye, baby.
Ẹ wo ọ̀gá ṣà. Ṣé ní bẹ́ẹ̀ bá ti dọ̀yọ́ ní gẹ̀rẹ́ báyìí? Ẹ dákun, ẹ bá ń kí ìyá Ọláníyàn Àfọ̀njá sẹ́yìn ẹ̀rí lọ́yọ̀ọ́. Ẹni mo ní ẹ kí o.
Okay, bá mi. Ẹ bàbá ẹ gbà.
Ẹ tọ́ fún lówó. Ọmọ Ọ̀yọ́ ní lóòótọ́, ẹ máa yọ̀ lọ.
No, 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 Ìlọrin lèmi. Ìlọrin ló làwọ̀.
Ọmọ ló ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ń kí Bello, àbúrò mi nì.
All right, then, get take care.
Ẹ kí ẹ gáàrí láyé.
Yeah.
Ẹ ṣeun gẹ́. Èèyàn ní o. Ẹ wá, ẹ wá, ẹ má bọ̀. Ẹ̀yin ẹ wá bẹ̀. Ẹ wá. Ẹ wá. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ẹ má bọ̀, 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 ẹ má bọ̀.
Bíọ́dún, ó lọ lé ní kí ló ń ṣe ń bí báyìí?
Mi ò lè lọ. Mi ò tí ì rìn jìnnà rárá, mo ti bẹ̀rẹ̀ sí ní miss ẹ. I mean, I can't stand it.
Ò ń miss me.
Honestly. So I have to come back.
Okay, so what's gonna happen now?
Well, mi ò mind tó bá lè gbà mí láàyè. Mo lè sùn bíbá yìí pàápàá.
What? Are you insane? Ilé mọ́mísí mi rèé náà.
I don't care. You're driving me crazy. I don't know. Oh. Oh.
Irú àlá wo ni mò ń lá iná? Àbí àbálà gone. Ṣé kìí ṣe pé kíní tún ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí? Ṣé kìí ṣe pé ó tún ti ń bá kan bọ̀ báyìí? Anyway, I need to go and see Biodun. I think that's what I should do. I'll go and see him. Ǹjẹ́ ṣe prayer. Good morning, baby. Irú òun wo ló wá sùn báyìí tó ń sùn dídá? Bíọ́dún. Baby. Bíọ́dún. Bíọ́dún. Ah, Bíọ́dún. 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 Hey! Hey! Wàhálà tí ń bọ̀. Bíọ́dún. Hey! Bíọ́dún. Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Bíọ́dún jọ̀ọ́ torí Ọlọ́run. Bíọ́dún, wojú mi tẹ, wojú mi, bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ jọ̀ọ́ Bíọ́dún. Bíọ́dún! Bíọ́dún òde ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run. Bíọ́dún! Ah! Yé yé yé! Ẹ gbà mí gbogbo ẹ̀ lẹ́.
Ìwọ ọmọ yìí, tí ẹ̀gbọ́n, kí ni ìṣòro ẹ̀ gan-an? Ṣé o fẹ́ fi ẹkún ṣẹlẹ̀ léṣe ni? Tí ẹ̀gbọ́n sọmọkùnrin tó kú yìí, ṣé o ti fẹ́ ẹ sílẹ̀ nàbó ti ṣèyàwó pẹ̀lú ẹ? Èwo ni gbogbo ẹkún orí burúkú iná? Ó wá ń torí ọkùnrin kan kú, ó fẹ́ fi ẹkún ṣẹlẹ̀ léṣe àbí? Èmi fẹ́ gbọ́ orí burúkú òṣì tó ṣe yìí o. Gbogbo orí burúkú rẹ̀ dá yìí kò bá èmi lé o. Wọ́n fi Ọlọ́run bẹ̀bẹ̀. Ọlọ́run jẹ́ Kẹ́mi rí ogun bànújẹ́ nulẹ̀ yìí, ṣó ti gbọ́? Èmi ò fẹ́ ẹkún orí burúkú kó ṣí orí burúkú yín lọ gbọ́. Àbáwọ̀ ẹkún òṣì bí egbére. Bàbá ẹkún bá òṣùkú tó báyìí. Ọkùnrin kùnrin lásán wá kú, ọwọ́ bẹ̀rẹ̀ sí sunkún bí egbére. Ẹlẹ́kún òfò ṣí ọ̀mọ́ra fọ́ká egbére. Kó ṣì lọ jọba, kó ṣì lọ dáadáa, bá wẹ̀ kó sunkún parẹ́.
Ìwọ Ọlọ́run ọba, irú kí ni gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí mi? Why me? Kí ló dé tó ṣe jẹ́ èmi? Ìdúró náà, ṣé èmi náà ti wá dápayán nìyẹn? Ta ni mo tiẹ̀ ṣẹ̀ gan tí ò lè dáríjì mi? Hey, eléyìí ti pọ̀ ju òye mi lọ. Ọlọ́run ọba, àfi kó wá ṣàánú fún mi o. Àbí mi ṣáà lè máa continue life mi báyìí? Ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi.
Desola, it's okay. Eh? It's okay. You have to move on. Sori, it's one of those things. Ṣé wo mọ̀ wípé ẹni tó bá máa ga, ẹsẹ̀ ní láti gùn? Eh? Àti pé ìrírí ayé tó ń rí yẹn kì í pààyàn, ó máa ń kọ́ni lọ́gbọ́n ni. Eh, ọ̀rẹ́ mi, please just stop all this and move on with your life, please.
Wo bí
For real, Fẹ́mi àti Bíọ́dún tó kú yìí, wọ́n kọ́ ló pa wọ́n. Kò dẹ̀ sí nǹkan tí ò ṣẹlẹ̀ rí lábẹ́ ọ̀run. My friend, Ọlọ́run ò kọ yín pọ̀ ni. Tọ́lọ́run bá kọ yín pọ̀, wọn ò ní kú. Babes, wo gbàgbé ìrònú kò jẹ́ ká mú town man.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ó easy fẹ́yìn láti máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ because ẹ mọ bí mo ṣe ń feel, ẹ mọ nǹkan tí mò ń go through. Ẹlẹ́ran ara ni gbogbo wa. Àbí ṣé ó yẹ kí gbogbo nǹkan báyìí máa ṣẹlẹ̀ sí mi? Ẹ wo, ó ti sú mi.
Don't even start that. I don't want that from you. It's okay. Mi fẹ́ gbẹ́kùn kankan. It's okay. Ó mọ nǹkan tá a máa ṣe ń sìn. A máa wọnú ilé, a máa change, a máa mú town.
Èmi ò tiẹ̀ lè afford láti yà lọ.
Ah, Dasola, lecture ọ̀hún. Máa yàn máa wà very very boring. In fact, máa ń fọ́ mi lórí mi. Ṣé ní gbogbo bó ṣe ń rojọ́ tó ń sàwọn bíbí grammar yẹn, ebi ń pa mí gidi gan ni.
Ṣé wọ́n nìkan ni? Ó ní ṣe ń kó yẹn lọ ẹbẹ́ ẹni tó bọ́ lọ́wọ́ ọlọ́pàá ni. Ebi ti fẹ́ yọjú mi. Ṣé mo ti sọ fún ẹ bóyá mo mọ́ òtí yìí mọ́?
Oh. Ó ti ra tí mo gbá yẹn méjì papọ̀. Ṣé kí n join yín?
Yeah, wá jẹun.
Oh, that's good. Ah, Bisola, ó tiẹ̀ pè mí kí n wá jẹun. Ara nǹkan tí mo sọ nìyẹn. Mi mọ̀ nǹkan tí mo fi ṣe ọ̀rẹ́ ẹ̀. Kò tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ mi rò.
Ìyá Dásọ́lá gbọ̀rọ̀ mi rò. Gbọ́ná, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Kí ló dé tí ìwọ náà gbọ̀rọ̀ Kúnlé rò? Ṣé kò sanwó airtime ni?
I'm serious about it.
Okay, I'm sorry.
Fine.
Now, on a very, very serious note, Dásọ́lá, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Kúnlé? Eh? Kí ló ṣe fún ẹ?
Òfin Kúnlé ò ṣe nǹkan kan fún mi. Mi ò kàn fẹ́ wàhálà ọkùnrin kankan for now ni. I want to be on my own.
Ó mọ̀ mí lánàá tí ó ń ṣe ni. Mi kì í ṣe oníwàhálà èèyàn. Jíjẹ́ mo máa ń lọ.
Wọ́n tí ẹ má làágùn jìnnà, ṣùgbọ́n wọ́n ti ní ọjọ́ tó bá ti rí ibi níbí ń wọlé. Dásọ́lá, bá ṣe jókòó yìí, you need to take a decision about him. Hmm? Right now.
Kí ni yàrá túmọ̀ sí? Kí ló fẹ́ kí n ṣe?
Ah, mo ní pé kò decide lórí Kúnlé. Èní ni kò dẹ̀ ní dọ̀la.
Now you're talking.
Ok, mo ti gbọ́.
No, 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 don't even give me that. Eh? Mo ti gbọ́ yàtọ̀ sí mo ti gbà. They are two different things. Ṣo ti gbọ́, o ti gbà, àbí o kò ti gbọ́ lásán?
Mo ti gbà.
On that note, Dasola, thank you so much. Then fẹ́ fi dá lójú pé I will never break your heart.
Oh, I love one thing.
Seriously. Kúnlé, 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 Kúnlé,
Ní sùúrù, ní sùúrù, kí ibo ló ti rí Kúnlé, kí ló ṣẹlẹ̀? Kí ló dé Kúnlé báwo lóru yìí? Ní sùúrù.
Ẹ wo, ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀, mo tún ti lálàá, mo tún ti lálàá, mo tún ti lálàá. Ẹ wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ ká máa lọ ọ̀dọ̀ Kúnlé.
Lọ́pọ̀. Ẹ easy now. Ó dà pé àlá yẹn ó fi òpó ṣe lálàá. Ṣé o mọ time tàwa ó dúró àwa náà? Ó dà ní sùúrù, tá bá tiẹ̀ máa lọ sọ́dọ̀ Kúnlé, jẹ́ kó dàárọ̀ là, ẹ́ jẹ́ kí lè mọ̀.
Ee, a lè lọ sí ṣe bá ní mọ́tò.
A lè lọ. No, we can't. A lè lọ, jẹ́ kí lè mọ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó dà, ẹ má wọlé, ẹ jẹ́ kí mi kọ́ máa.
Àwọn lè lọ kọ̀ọ̀kan. Dísọ́lá wá, kí ló dé tó ń dé? Ṣó mọ̀ pé torí gbogbo nǹkan tó ṣe ń ṣe yìí ni mo ṣe wá ń sùn tì?
Àbí? Kúnlé ni, Kúnlé.
Má worry.
Mo jí lówùúrọ̀ yìí ó jẹ́ kí n bá.
Bọ́lá, Bọ́lá, fi ẹ fi yìn. Kí lè dúró ṣe? Ó yẹ jẹ́ ká máa lọ.
Ká máa lọ báyìí báyìí. Ìyẹn ò lè pọ̀ náà. Mo pé ká tó jáde ní a ní láti tidy up. Yes. Then a ní lecture láàárọ̀ yìí. Mi mọ̀ pé ìwọ náà sọ bẹ́ẹ̀ o. Tell am.
Kí ló dé tẹ̀yin ladies fi ń ṣe báyìí? Kí ló dé tẹ̀yin ṣe lé báyìí? Aṣá àtijọ́ sọ lóru. Ẹ mọ̀ pé tí ò bá ṣe ìpínlẹ̀ tó ti ṣújù náà ti máa dọ́dọ̀ Kúnlé látòru náà. Aṣá ti sọ ipa máa tètè jí lọ́dọ̀ ẹ̀ láàárọ̀ ẹ̀ náà. Ẹ jẹ́ ká lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ̀dẹ̀ jọ́ torí Ọlọ́run. Ẹ dẹ̀ mọ̀ pé mi ìmọ̀lẹ̀ bọ̀bọ́ ẹ̀ nígbà tí máa lọ fúnra mi. Kí ló dé tẹ̀yin ṣe báyìí náà ẹ́?
Ó dáa o, Mrs. Kúnlé, ẹ ká tó lọ aṣáà lè wẹ̀ nà, àbí?
Ìwẹ̀ bíi ti báwo? Kí lè fẹ́ wẹ̀ fún? Ẹ má jẹ́ ká wẹ̀, ẹ jẹ́ ká sáré lọ bí tá a máa lọ ká dẹ̀dẹ̀ pápápá náà, ẹ jẹ́ ká lọ.
Hey, Miss Kúnlé, má gbé yẹn wá. Sórí kèmí tó tẹ̀lé ẹ lọ sí anywhere, èmi máa wẹ̀, má dẹ̀ farabalẹ̀ make up. Obìnrin ká wá jáde ká máa wẹ̀ kò jọ.
Wọ́n ẹ fi ẹ fi Ọlọ́run jẹ́ káwọn máa lọ, jẹ́ káwọn máa lọ. Wọ́n ní bẹ́ẹ̀ fi ẹ̀ ẹ̀ máa padà wá báwọ̀ ní yẹ́rẹ́.
Kúnlé ti fẹ́ sọ gẹ́ọ̀ yìí di nǹkan mi.
What a surprise. Kí ló ṣẹlẹ̀? Ah, ó gbọ́. Dísọ́lá, kí ló ṣe tó jẹ́ kan sùn? Kí ló ṣẹlẹ̀?
Kúnlé, ṣé wàá òkè ṣá?
Eh? Mo wà all right.
Ṣé nǹkan ò ṣe
I'm okay. Talk to me, kí ló ṣẹlẹ̀?
Ṣé orí ò fọ́ ẹ? Ṣé inú òórùn ẹ? Ṣé ara òru ẹ? Ṣé nǹkan kan ò ṣe ẹ? Ṣé ò feel sick?
Ẹ dùnà, ṣé kò sí wàhálà?
Ọlọ́run ò jẹ́ akànnì ká wá wò ẹ́ ni.
Kẹ́ wá wò mí. Lẹ́múra báyìí.
Ẹ actually a kàn sáré jáde lọ ra nǹkan ni mo ní kí n wọ ẹ bóyá wà okay.
Kan ẹ̀hẹ́n. Ká yà ká wò ẹ́.
Okay, kò sí wàhálà dẹ́. Ẹ wọlé dẹ̀ kí n ṣe lálejò.
No, má worry, má ṣe yọnu. Ẹ̀ ń ṣùgbọ́n àwa ti fẹ́ máa lọ.
Kò sí problem, a kàn ní ká kàn sáré wò ẹ́, à ń lọ ibì kan, a kàn ní ká wò ẹ́.
Àti pé a ní lecture ní 11.
Sure.
Yes.
A dẹ̀ gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Yeah.
Ẹ but Kúnlé, o ṣó pé nǹkan kan ò ṣe ẹ́? Ṣé inú òórùn ẹ, ṣé orí ò fọ́ ẹ?
Ah, Dísọ́lá, ó ṣọ̀pọ̀ wà okay.
Ẹ love ló ṣe love ni ló ṣe ń béèrè gbogbo question yẹn.
Are you sure? All right, no problem then. I'll see you later in the day.
Okay.
Take care, all right?
Ẹ ṣe tẹ́lẹ̀nu yẹn.
Tí nǹkan bá ti ń ṣe kò pè mí, ṣó ti gbọ́? Tó bá okay. Oh.
Okay, àwọn ará ẹ later.
Má jẹ́ ràrò kan, má jẹ́ máa mí kàn pé mo ṣe tán. Kí bá ti wáyé parí ńlá rí yìí, ènìyàn ò lè wáyé kó mọ̀ làlébù kankan. Ìpín táyé ó yàtọ̀ sí ti Kànìdé o, wọ́n lè jọ dáyé ìpín.
Fìyìn. Bọ́ ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà. But ṣé nǹkan tó ṣe fún Desola yẹn ṣé ò dáa ni? Kò dáa náà. Gbọ́dọ̀ kí ló mean by pé ṣé nǹkan tí mo ṣe fún Desola dáa ni? Kí ló mean by that? Oh, kí jókòó tẹ̀tẹ̀rẹ̀ àbí? Kí ọkọ mi lọ kú? Wọ́n jẹ́ kí sọ̀kan fún ẹ. Èmi lè lajú mi lẹ kí tàlùbọ̀ kò wọ̀ o. Ah ah. Really?
Yeah.
So tó bá lè lajú ẹ sílẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀, o lè lajú ẹ sílẹ̀ kí ayé ọ̀rẹ́ ẹ bàjẹ́, right? And so what? Ọpẹ́ táyé bàbá bàjẹ́ ni kò bàjẹ́ náà. Oh yeah, I don't care. I don't bloody care. Okay, kí tí ọkọ mi ṣe sacrificial lamb àbí? Ẹ kò ní rárá náà. Ṣé bí wọn náà ní bàbá? Wọn láwọn brothers, wọn láwọn kò lè mẹ́yọ̀kọ́ ni wọn kọ́kọ́ dáṣì Desola, kọ́kọ́ lọ fi kú ṣèfàjẹ́. Jọ tó lọ lọ́mọ kùnrin lẹ́mi o. Kí ló dé gan-an? Jọ tó lọ lọ́wọ́. And by the way, what's your business in this matter? Ọ̀rẹ́ mi là ń sọ̀rọ̀. Don't tell me that. Don't ever tell me that. Ọ̀rẹ́ wa ni. Ẹ tó bá mọ̀ kọ́ ọ̀rẹ́ ẹ̀ ní ọ̀dọ̀ lọ́wọ́kùnrin fún kọ́kọ́ fún ọkùnrin lọ́rùn lẹ̀. Kí ló dé gan-an? Ọ̀rẹ́ ṣíwájú gbọ̀rọ̀ mi dẹ̀ lẹ́nu kò jókòó ẹ̀ ní. Is it your business? Jọ tó yọ lọ. Just leave me alone, okay? Just stay out of this. Fíyìn. Jọ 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 má pè mí. Jọ. Fíyìn.
Fíyìn, òun lọ church. Wọ́n dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà wípé ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì ẹ rí pé ó ṣe é fún un. Reason nìyẹn tí mo fi ń wá ọmọbìnrin káàkiri pé kó bá mi locate ẹ ká lè ṣe ìrànlọ́wọ́ yìí fún once and for all.
Bọ̀dá mi, kì í ṣe bíi ti Désọlá. Kì í ṣe bíi ti Désọlá àtọ̀ kí ló dé tẹ̀ ṣe fẹ́ listen sí mi? Kí nìkan tó ṣẹlẹ̀ gan-an? Mo sọ fún yín, mo ní kẹ́ jáwọ́ lọ́rọ̀ ọmọbìnrin yẹn. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún yín o. Mo ní ọkùnrin tó ti kú lé orí gẹ́ràn yẹn, kò ń ṣe ẹyọkùn, kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, there are more than seven tí mo dẹ̀ mọ̀. Mo ní kẹ́ jáwọ́ lọ́rọ̀ gẹ́ràn yẹn, kì í ṣe wọn yín, ẹ sílẹ̀.
Mi ò ní fojú sunkún yín o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jáwọ́ pátápátá lọ́rọ̀ ẹ̀. Ah!
Fìyìn, ó jẹ́ kó máa rò pé kí ló dé tí mo fi yìn sí pé mo fẹ́ rọ ọmọbìnrin. Ìdí ni wípé mo ti rí solution sí problem tó wà. Yes, but clause tó wà ń bẹ̀ ni wípé òun fúnra rẹ̀ láti wà ń bẹ̀ tó wà máa ṣe nǹkan yẹn fún wọn ò lè ṣe lẹ́yìn ẹ̀. Reason yẹn tí mo fi ń wá káàkiri kó bá mi locate ẹ̀ ká lè mú lọ kó ṣe kíní once and for all. Eh?
Ẹ̀ẹ́n.
Yes.
Ṣe serious pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí? Ṣé kìí ṣe pé bóyá ẹ kàn try láti play mi o?
Ọkùnrin kankan tó kó mọ lórí wọn tó bá ti ṣe kíní yẹn.
So ó dá yín lójú pé tẹ́ bá ti mú débẹ̀, tẹ́ bá ti ṣe fún ọkùnrin ò tún kú lé lórí mọ́?
Ọkùnrin
Mo ti gbọ́, kò sí wàhálà, máa mú wá báyìí.
bàbá mi locate ẹ̀.
Mo yẹ sọ, ó ní on one condition pé ọkùnrin ò ní kú lé lórí mọ́, because mi ò fẹ́ fojú sunkún yín, that's all.
Dásọ́lá, Dásọ́lá, wọ́n má máa fi ọkùn ṣẹlẹ̀ léṣe sí mi lọ́rùn. Wo àìrí eléyìí rí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀ ni o. Èmi mọ̀ pé ogun kan ò lè lè kọ́lọ́run má ṣe. Ogun rírí, ogun àìrí, Ọlọ́run máa ṣẹnu ayé ẹ̀ lágbára Ọlọ́run. Ọlá àwọn òkúnlẹ̀ àbíamọ tó ní wákàtí ogun tọ́lọ́run ti ṣẹ́nu ayé ẹ̀ kò tún ní gbérí mọ́ ọkọ mi. Jọ torí Ọlọ́run. Wo ọ̀rọ̀ ẹkún kọ́ ni solution o. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, gbogbo ibi tó gun yìí ti gbé wá, gbogbo ẹ̀ pátá Ọlọ́run máa bá mi gbá wọlé. Máa fi kún ṣe rẹ̀ léṣe wọn pé mi níwájú mi nílẹ́yìn ìwọ nìkan náà mo ní o. Àmọ́ ọkọ mi, jẹ́ tó wá sọ̀rọ̀ kan fún ẹ. Sórí gbogbo ojúṣe mi pátápátá láti mi ṣe látẹ̀yìnwá gẹ́gẹ́ bí abiyamọ, mo wá ṣetán láti wákàtí pé màmá ṣojúṣe mi gẹ́gẹ́ bí ìyá. Látẹ̀ní lọ, mo ṣàdéhùn fún ẹ pé èmi náà wá mẹ́sẹ̀ mi síta báyìí. Gbogbo ibi tó gun yìí ti wá pátápátá, Ọlọ́run bá mi bìwó lágbára Ọlọ́run ọba. Bó bá jẹ́ owó náà ni màá náwó sí, mo dẹ̀ wọ́n pàdúrà mi àgbà jọ ọkọ mi. Àjọkẹ́ Àdé.
Mọ́mi, ṣẹ́rí, ó dàbí ẹni pé àìní àǹfààní láti súnmọ́ra wa dáadáa látijọ́ ẹ̀ kò jẹ́ kẹ́ ẹ mọ irú ìyà tó ti jẹ mí sẹ́yìn.
Ọlọ́run fìyà jẹ ọkọ mi, kí ló dé?
Ẹ wo mọ́mì, ṣé rí gbogbo ọ̀rọ̀ yìí, ó ti sú mi pátápátá. Ó ti sú mi, mi ì dẹ̀ rò pé ọ̀nà àbáyọ kankan lè wà. Ẹ bá ti jẹ́ kí n máa bá tèmi lọ. Ẹ bá ti jẹ́ kí n máa bá tèmi lọ. Ẹ bá ti rọra fi mí lẹ̀ kí n kàn rọra lọ kú dànù bí mo ṣe ń lọ. Ẹ bá ti má dá mi padà. Ẹ bá ti má dá mi padà.
Ẹ ọkọ mi, Àjọkẹ́ Àdé. Arìnbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn. Ẹgbẹ́ òkun dùn àwọn olùṣèlú ò fẹ́ dárò ọkọ mi.
Ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́.
Kí ló dé?
Ẹ kọ́ má bàa sí ni. Ǹgbà tí ẹ sì ń lé ní tẹ rìnrìn àjò lọ bí tẹ lọ. Ẹ ní àwọn messengers tó pọ̀ rẹpẹtẹ. Àwọn èèyàn ń wá lọ́tún, wọ́n ń wá lòsì ni. Èyí tó wá jẹ́ bàbàrà bẹ̀, òun ni ti Désọ́lá, Fìyìn, Fìyìn, Fìyìn.
Òun tún ní fìyìn.
Ẹ má bínú, Fìyìn, ọ̀rẹ́ Désọ́lá ni. Òun lọ́wọ́ àwa tó jẹ́ bàbàrà jù. Lọ́ba nítọ̀, òun fẹ́ rí Désọ́lá ni o. Ńgbà tẹ́yìn sì ti sọ fáwa pé tọ̀ bí àlejò bá wá, káwọn má sọ pé tọ̀ ilé ìwòsàn ni ẹ̀yin àti Désọ́lá wà. Àwa bá ṣe mẹ́nu wọn. Àwa tí àrò òpó ọ̀rọ̀ a bá sọ fún pé tọ̀ wọn ò sí nílé, wọn rìnrìn àjò tó pọ̀ ni. Èèní ẹ̀wẹ̀ lọ́ba tó padà wá, lọ́ba mu ní lélelélelélelélelélele kókókókókókókókó ní à kí ló dé? Wọ́n wá tún padà wá lẹ́lẹ́kejì àní àṣé dédé lọ̀rọ̀ tó wà lẹ́yìn ni lọ́ba kọ ìwé lẹ̀. Ìwé tó kọ́ lẹ̀ ló ní pé tọ̀ tí Désọ́lá bá ti ń dé gbà báyìí kémi fún o, ó wà very important o. Àwọn ní essential and commodity appointment ni wọ́n terminate ẹ̀ pẹ̀lú òun. Terminate ẹ̀.
Ẹ lè máa lọ.
Àwa.
Ẹ bá dúró kẹ wá dá sí i. Àdàgbà jẹ́ra òfun. Èmi ti sọ fún wa lówó èyí, ó ti yé mi. Ìṣesí yóò tẹ́ mi lọ́rùn rárá bó ti kò kéré.
Ẹ má ṣe ni o, ẹ má ṣe bẹ́ẹ̀ ti tó rárá, ẹ dákun.
Ọkọ mi gàrí, kí ló ṣẹlẹ̀? Kí ló yẹ? Kí ló yẹ?
Kí ló wí? Kí ló wí?
Ẹ wò tó mi tí ì fẹ́ bílíìfù nǹkan tó wà níbí báyìí.
Ẹ kí ló sọ síbẹ̀?
Ọ̀rẹ́ mi fi yín ní òun ló kọ lẹ́tà sí mi. Ó ní ẹ̀gbọ́n òun Lékè wípé wọ́n ti bá mi jáde sí ọ̀rọ̀ mi, pé wọ́n dẹ̀ ti rí solution.
Wọ́n ti rí solution. Bó ló pè bẹ̀ ká ti bá.
Ó ṣáà ní pé kí n pé òun, pé kí n pé òun, pé òun máa júwe bẹ̀ fún mi.
Fóònù ẹ̀dà.
Ó máa júwe bẹ̀ fún mi.
Ẹ ò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Bó bá ti pẹ́ kò tún, bó bá ti yá kò ń pẹ́ mọ́. Nísìn jẹ́ ká wọlé, ó ti yẹ. Aláti débẹ̀. Àwa fi fóònù ẹ, wàá máa fi pè láti ojú ọ̀nà, ó yà ọkọ mi.
Ìyá, Ifá ní kí n kí yín lé aládó. Ọ̀rúnmìlà ní kí n ṣe yín pẹ̀lẹ́ lóde Ọ̀wọ̀. Ifá kì í ọmọ olóde àtìlẹ̀ mọ́. Ọmọ alépo lọ́bẹ̀ ń ò jàdí. Alẹ́ran lọ́bẹ̀ ń ò jẹran fífín alákẹ́dùn. Àmọ́ Ifá ní gbogbo tí ń sọmọdé yìí ńlẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀.
Bàbá, ẹ jọ̀ọ́ kò yé mi. Ẹ jọ̀ọ́ ṣàlàyé fún mi dáadáa.
Ẹ bá gbìyànjú kẹ́ ẹ rántí torí Ifá ní wọ́n ti sọ fún yín gbà kan rí.
Pẹ́ sẹ́yìn tí mo bá rántí, tí mo bá rántí.
Súnbọ̀, níbo ló wà náà? Ẹ́ wo Désọ́lá ò jẹ́ kí n ráyè attend sáwọn kọ́sítọ́mà o. Jọ torí tọ́lọ́run tètè máa bọ̀, jọ jọ. O ṣé àbúrò mi, o ṣé. Má pẹ́, o ṣé díẹ̀, o ṣé. Sorry, sorry, my love. Sorry, sorry, sorry. Sorry now, it's okay. Mo náà ni bí Súnbọ̀ náà wá wà látàárọ̀. Pẹ̀lẹ́. Ah. Sorry, my love.
Arábìnrin, ẹ jọ̀ọ́, ṣé mo lè bá yín sọ̀rọ̀ mà? Bí mo ṣe ń kọjá lọ nísìnyí ni ẹ̀mí Ọlọ́run rán mi sí yín pé kí n bá yín sọ̀rọ̀. Ṣùgbọ́n ègbé ni fún ẹni tí a ò fi rán tó ń jẹ́. Ègbé ni sì ni fún ẹni tá a fi rán tí ó jẹ́. Ṣé mo lè tẹ̀síwájú ní Olúwa mà?
Ẹ tẹ̀síwájú.
Madam, a mú mi rí ọmọ ọwọ́ yín tẹ́ gbé sílẹ̀ yìí gẹ́gẹ́ bí ológo ọmọ. Ẹ jọ̀ọ́ máa ṣẹ́yìn lẹ́bi.
Ọmọ bíbí inú mi ni mo bí.
A mú mi rí gẹ́gẹ́ bí ológo ọmọ ní ọmọ tí ìràwọ̀ ẹ̀ máa tàn. Ṣùgbọ́n madam, ẹ ní láti ṣe àkànṣe àdúrà gidigidigidi gan kí ìlérí Olúwa kó lè bá ṣẹ lára ẹ̀. Madam, torí wípé tó bá dàgbà tó dẹni tó ń lọ sílé ọkọ, kó má bàa ní ìṣòro tó máa dorí ẹ̀ kodò. Ẹ dẹ̀ ní láti di ẹrù ọkọ ọ̀run fún pẹ̀lú. Èyí ni ohun Olúwa, àlàáfíà rẹ fún yín.
Ẹ ṣé o, bàbá pásítọ̀. Ẹ jọ̀ọ́, báwo la máa ṣe gẹ́ẹ̀tì yín àti pé kí lorúkọ ìjọ tí yín gan-an?
Agbègbè yìí náà ni ìjọ mímọ́ Olúwa wà, àgọ́ ẹ̀rí ni. Ṣùgbọ́n tó bá wá tó àsìkò tẹ́ fẹ́ ṣe nǹkan tí Olúwa ní kẹ́ ṣe yìí, ẹ ní ilé ìjọsìn mímọ́ tí ẹ bá ti rí, ẹ̀ ń ṣàwọ̀bẹ̀ lọ, kò síbi tí Elédùmarè ọba mi ò sí. Àlàáfíà ni fún yín.
Kí ló kàn mí pẹ̀lú ọmọ? Ṣé bí mi mo ń ṣayé tèmi báyìí? Ṣé tẹ́lẹ̀ ìbá dàgbà kò ní ṣayé tiẹ̀ náà? Àwọn oníranù. Idiot.
Àbúrò mi, ó máa ní ọ̀rọ̀ tó wà important mo fẹ́ bẹ́ẹ̀ sọ.
Ọ̀rọ̀ wo nìyẹn o? Tó serious bíi let us pray.
Àbúrò, ṣe bí ọ̀dọ̀ àáfà tó ń ṣe prayer fún mi ni mo lọ, tó wá ń jẹ́ kó yé mi pé a ní láti ṣe prayer fún Désọ́lá nítorí ọkọ ọ̀run.
Àǹtí mi, ṣé ẹ̀yin náà ṣe máa ń believe nínú gbogbo àwọn superstition, ọkọ̀ ayé, ọkọ̀ ọ̀run ní ọmọ kékeré yìí? Ṣé fẹ́ gbọ́? Ọgbọ́n àtijẹ àtìmú làwọn pípì yẹn ń wá káàkiri.
Wo àbúrò, ọmọdé ń ṣe ẹ́, wo má jẹ́ ká dẹ̀jà lórí ọ̀rọ̀ yìí o. Ṣé bí torí ọmọ ni?
Ẹ wo, ẹ wá nǹkan mi sọ. Ṣé tẹ mọ nǹkan tó ń ṣe èmi báyìí?
Kí ni?
Tẹ́ ṣe máa bá mi gbé Désọ́lá lọ tí màá fi ní time ṣe nǹkan tí mo fẹ́ ṣe lénìí. Òun ló bá mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
So nǹkan tèmi torí ẹ̀ wá bíbá kò ní mí ní àbí? Kí n máa gbé Désọ́lá lọ lòún sọ́nsìn.
Ṣùgbọ́n bàbá, ìgbà tẹ́ ẹ̀ ń sọ yìí, ọmọ yìí kéré gan gbà náà. Kódà pásítọ̀ náà tó sọ̀rọ̀ náà gbà náà ti bá rántí dáadáa. Mo rí pásítọ̀ náà bí ìgbà tó jẹ́ pé àtijẹ àti mu tiẹ̀ ló ń wá.
Irú yín ni máa pawó lékè.
Tí màá pèsè ọ̀dàrà lólè, tí màá pa àwọn ìyá mi lákìrì jẹbọ. Ẹ̀yin ò mọ̀ pé ká gbọ́ kán kárú kán ńlẹ́ bá wó ṣe é dàjú tọ̀gbẹ̀rì lọ. Ẹ ṣe dáa.
Tá mo ti gbọ́, mo ti mọ ẹbí mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ wá ràn mí lọ́wọ́. Àtúnṣe ni mo fẹ́ nu ayé ọmọ yìí. Ẹ gbá mi sá.
Ẹ káre, ètùtù láṣẹ á ṣe ètùtù ọkọ ọ̀run fún un, á wàá ṣe lóge.
Ọ̀ṣọ́ mọ́rí olú oṣù màwọ̀ agbada gbónára kó mojú ẹni ọ̀rọ̀ ń. Bí a fún ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin, wọ́n ní kalẹ̀ ẹbọ ni kò ṣe ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin àsìkò tó dá ọ̀mà ìtó.
Ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin.
Ìyá tó wí yan ọ̀mà ìfọ́.
Ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin. Ìtì ọ̀gẹ̀dẹ̀ tó rò pé ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin.
Ìtì ọ̀gẹ̀dẹ̀ tó wí ọ̀mà ìjò.
Ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin. Ọjọ́ tó dá èpè ṣẹ́ńkẹ́ rẹ̀ mọ́ ẹ̀gbin. Ọ̀kárì.
Àsìkò yín ètò.
Ògbón òrùnnùkún ojú wọnú eegun jókòó díàmú látúnṣán mẹ wíládó díàmú ṣẹ̀rẹ̀gùn ṣàn mẹ́ṣù ọ̀dàrà díàmú kárùkódà ọmọ Ẹlẹ́gbára pàlàkà sọ́gídèjì díàfọwọ́ ọ̀rọ̀wọ̀ mọ yàmí ọkùnrin kókó àtinúṣọmọ díàmú mọ síkèrè mọ ní kèrè mọ síkèrè mọ ní kèrè ilé olóró láti wá méjì àwòrò bá ní ṣòro lé ariwo dáná o. Sẹ̀rẹ̀gúnṣẹ́ sẹ̀rẹ̀gúnṣẹ́ ọ̀kárì ọ̀kárì sẹ̀rẹ̀gúnṣẹ́ ọ̀wọ́ ọ̀rọ̀wọ̀ sẹ̀rẹ̀gúnṣẹ́ sẹ̀rẹ̀gúnṣẹ́ sẹ̀rẹ̀gúnṣẹ́. Ẹ ọ̀kárì wá gbé kínní ẹrù ọkọ ọ̀run kọ́ fi kan rí ẹlẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yà ìwọ wọlé.
Ó dá bàbá.
Èmi ńkọ́?
Ìwọ ojú náà lè wùrà hùn ìwọ dúró díà. Ọ̀kárì ẹ̀ kọ́ dúró díà àwa náà ń lọ kábọ̀ ọ̀yà yìí tó.
Ìlà ní méjì níjà nísàlẹ̀ àbàtà ìrábà ìrábà. Ìlà ní méjì níjà nísàlẹ̀ àbàtà ìrábà ìrábà. Adé bá lọ bí yẹn àjáde lọ́jọ́ tí lọ bá wọn dáadé àbíkú. Wọ́n ní ọkàrà lẹ́bọ ní kóso. Ẹ̀yin amọ̀ ní ṣe ni wọ́n máa bẹ̀ yín ẹgbẹ́ bẹ̀.
Dábọ̀ ẹ̀yin ẹ̀dẹ́ ní àwọn àfẹ̀yìn ẹ̀dábọ̀ gbogbo amọ́nisẹ́ ní ẹ̀dábọ̀ o amọ́nisẹ́ ní o fẹ̀yìn ẹ̀dábọ̀ gbogbo amọ́nisẹ́ ní.
Amọ̀ ní ṣe ni wọ́n máa bẹ̀ yín ẹ̀ dábọ̀. Wọ́n máa bẹ̀ yín ẹ̀ dábọ̀. Amọ̀ ní wọ́n máa bẹ̀ yín ẹ̀ dábọ̀. Amọ̀ ní ibà nídìí ẹ̀lú lábẹ́ atọ́ nísàlẹ̀ dẹ̀rẹ̀. Ìyẹn rẹ̀ jà fún wọn Ọ̀rúnmìlà. Ọlọ́dà wọn kó sáko sí yàrá nítorí àtijẹ́.
Màmá bẹ̀yìn ẹ̀dábọ̀ o.
Amọ̀ ní
Amọ́nisẹ́ ní màmá bẹ̀yìn ẹ̀dábọ̀ amọ́nisẹ́ ní.
amọ̀ ní.
Mọ̀ wúre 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 kó mọ̀ wúre sí kó mọ̀ wúre sí. Afẹ́fẹ́ ní fẹsọ̀ kú mọ́ ń dẹ lára yọ̀gí kìsì awọ orí àkó. Arágìlà àṣẹ tí ń gbà rọ adéábọ̀gọ̀ tí sọmọ onípò àràká ẹgbẹ́ ọ̀run képè tán-tán-tán ẹgbẹ́ ayé ń dá padà wọ́n ń sọ̀gọ̀ ooo ìwọ ọ̀gọ̀ ọ̀gọ̀ ọmọ onípò àràká o ẹgbẹ́ ọ̀run pè ẹ́ o ọ̀gọ̀ o. Ó dá wọn lóhùn. Ó ń sọ òun ọ̀gọ̀ o òun ọ̀gọ̀ òun ọ̀gọ̀ ọmọ onípò àràká o ẹgbẹ́ ayé ò jẹ́ o òun ọ̀gọ̀ o. Ọ̀kàrí ọ̀yá gbé lẹ́sìn.
Kí ló dé tẹ́ fi fẹ́ gba ìyàwó lọ́wọ́ mi? Àjà ọgbà wa bẹ́ẹ̀ wú. Ajá fún Ọ̀rúnmìlà abala ìgbàdí náà kú. Àwọn àti ìgbàdí náà kú àjà ọgbà wa bẹ́ẹ̀ wú.
Ọ̀tọ̀. Yé! Irọ́ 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 bá a bá gbọ́mọ rí odó afẹ́sẹ̀ tilẹ̀ àìsàn kò pawó lójú fẹ̀. Ndé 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 ẹrùgàlè ẹrùgàlè. Ìwọ kò bá wọn lójijì èmi mọ̀ pé wọ́n wà àwa sì ti dáná tiẹ̀ mú oúnjẹ. Wá gbọ́ sórí tó o bá fẹ́ràn ara rẹ jẹ́jẹ́ jẹ́jẹ́ gba ẹrù ọkọ ọ̀run tá a gbé wá fún ọkọ ọmọ lọ. Bá a bá sì dúró gbà á ẹlòmíì ó gbà sí ẹsẹ̀ á sì gbẹ̀fẹ́ lòmíì kò jù bẹ́ẹ̀ lọ. Eléré ibú ẹ mọ̀ gbà bí wọn ò mọ̀ rírú eléyìí rí o. Níwọ̀ yìí ajá jẹ́ ajá àbọ̀jú àgùntàn kọjá dọ̀wọ́ òwẹ́sẹ̀ ẹ̀sìn jí ẹ̀sìn fi dàánú ẹ̀sìn irunrín ọ̀gọ̀gọ̀ rúmọ̀ àwọ̀ òde ẹ̀ṣà ìdí àwòdì òwòsà làbáwò lókè kátó mọ̀rọ̀ agogo dẹni sọ alágbẹ̀dẹ tó jí tí àbáwò òde àwòdì òwòsà lókè tó bá pọ́ngbọ́n ọdún láyé wọn ní mọ̀rọ̀ agogo dẹni sọ. Díbá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ sájò tó jìn gbùngbùn bí ilé ọjọ́ ó fa mọ́sùn ọmọ ẹ̀dẹ́lé Ẹranko tó rorò àwọn dínkọ́lẹ̀ o, ẹranko tó rorò tó bá wọ̀ kó dúró, tó bá ní wọ́n kó lọ. Dáa fún ìyá ọmọ àlè.
Ànáńká.
Kò ṣe dúró wò, kò ṣe dúró wò.
Ó dà mí rí bórí.
Fálékè, ọ̀kàrẹ̀ ọ̀yẹ́ yá wa àdúrà rẹ̀ gbà.
Ẹ káàsán.
Inú mi mọ̀ dùn. Inú mi dùn bẹ́ẹ̀ ṣe wá kí mi lónìí.
Ẹni fọlọ́.
Àti pàápàá ipò tí wàá ya mi wà. Gbogbo ìgbàkigbà tí Olódùmarè bá sọ pé ó yá, àti bí àti rè àtọ̀gẹ́gẹ́rẹ́ ẹ̀kú kòókò, Ifá ò ní jẹ́ kí kankan ó kù bẹ́ẹ̀.
Àṣẹ.
Bó ti rí nù, wọn ò ní fọ̀bẹ gbọ́ kókó nu àlàyé.
Àṣẹ, àṣẹ.
Wọn ò ní fọ̀bẹ gbọ́ àlàyé kó nu òkú. Ọ rè ọ sì tún sọ rè.
Àṣẹ, àṣẹ.
Inú mi dùn, ẹ méjèèjì ẹ lòrà yín gbó, ẹ lòrà yín pẹ́, ẹ pẹ́ bí ewé àpẹ́, ẹ gbó, ẹ tọ́, ẹ yè, ẹ là, ẹ pé léwé yìí ẹ mọ̀ yìí ni bí ó ti rí nù. Ẹ ta ni ò ní rúwọ́ báyìí tí ó ní kó sọ̀kò?
Daddy, mo wá láti wá dúpẹ́ oore tẹ́ ẹ ṣe fún mi ni. In fact, mo ní kí my dear tẹ̀lé mi wá bíbá ni nítorí pé mo fẹ́ wá fi ẹ̀mí ìmoore hàn. Mo really appreciate nǹkan tẹ́ ẹ ṣe fún mi. Torí tí ò bá ń ṣe tọ́lọ́run tí ò ń ṣẹ̀yìn, kí ni nǹkan tá a bá máa sọ lọ́jọ́ tèmi?
Ẹ ká fọpẹ́ gbogbo f'Olódùmarè.
Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín.
Ó tún wá fẹ̀mí ìmoore hàn lọ́nà tó pọ̀ gan bàbá mi. Ló bá yín gbé ṣùwà, èlùbọ́, gàrí, ọ̀gẹ̀dẹ̀. Ṣàpọ̀ ọ̀gẹ̀dẹ̀ wáyé báyìí kéèké báyìí ni wọ́n. Ibi tá à ti ń bọ̀ lọ ńlá ńlá báyìí ni ó pọ̀ rẹpẹtẹ tó kó wá, ó wà ní mọ́tò.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ jáde bá wọn kọ́ lé. Mo sọ pé tó bá dé ibẹ̀ á máa kẹ́ lójú akẹ́lẹ́ nìṣó nìṣó á lọ bá wọn kó wọlé.
Ẹ káre, ẹ èmi ò kè sáwọn ọmọ.
Yá, èmi ò ní ṣetán kú o, ẹ̀yin ò ní ṣetán kú. Èmi ò ní ṣetán àrùn, ẹ̀yin náà ò ní ṣetán àrùn. Mo ṣetán ní sinimá tẹ́ ṣẹ̀ṣẹ̀ wò tán yẹn. Gbogbo ojú tó ń wò mí ẹ̀ ní ṣetán kú. Àmọ́ tí ohun yẹn bá fi sọ sí ẹ̀dá lọ́kàn pé òun ṣetán láti kú, ó túmọ̀ sí pé ìṣòro pọ̀, ó ti dé góńgó ẹ̀mí ẹni. Ọlọ́run má jẹ́ ká rí ìṣòro tó máa kọjá ẹ̀mí wa. Mo ṣetán látọwọ́ Mide Fúnmi Martins Abíọ́dún, òun ló ṣe fíìmù tẹ́ ṣẹ̀ wò tán yẹn. Ibi tí ẹ bá wá mọ̀ pé a ti ṣe àṣìṣe, pé ó yẹ kí lè rí báyìí, ó yẹ kí lè rí báyìí. Èèyàn kì í mọ̀ rìn kó rí mami. Ẹ̀yin ẹ pa àwọn numbers tó ń kọjá lórí screen wa yẹn kí ẹ sọ mistakes wa, kí ẹ sọ fún wa. Mo ṣetán, a adjust tí next one bá ti máa dé lágbára Ọlọ́run ọba. Àtúnṣe tí ń là wá ń fẹ́, káwa náà lè máa ní ipa rere nígbèésí ayé yín. Mo ṣetán, òun ni. Fún àǹfààní ìwọ tó bá fẹ́ darapọ̀ mọ́ fíìmù, ìwọ tó fẹ́ máa ṣe tíátà, ìwọ tó fẹ́ máa direct, continuity, set, DOP, PM àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, makeup, continuity, costume, behind the scenes, tó bá dẹ̀ jẹ́ pé acting nìkan náà ni, ìwọ náà pé àwọn numbers tó ń lọ lójú wòran yẹn kó wá darapọ̀ mọ́ Seriki Ọlọ́pọlọ presentation àti Flame Film Production tí Mide Fúnmi Martins Abíọ́dún. Ó dìgbà kan náà, a tún máa ríra.
Ìdè fún mi má ti láyà bí ọdún. Ẹgbẹ́ mọ̀lúṣà bí ọmọ agbọ̀ngbà kàlà